أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين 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 يا الله. يا جمعة المباركة، جمعة المفيدة. Mo kí wọ́n orí ajẹ́njẹ́ tán kó máa bá gbogbo wa gbé. Ẹ jọ̀ọ́, níbikíbi tí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi share program yìí dáadáa. Ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀. News kan ni mo gbọ́ ǹsìn o, fake news ni o. Àwọn kan náà send kankan sí mi nísìnyí ní kọ́kọ́ share ẹ̀ dáadáa sí gbogbo àwọn pages tí Olúwa ní kí n ní kápá lórí ẹ̀. Àánú Ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀ o. Oríire, ìdùnnú, ayọ̀, àlùbáríkà á jẹ́ ti gbogbo wa lápapọ̀. Mo gbà á ládùúrà fún wa kí Ọlọ́run wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, ká má fi júmọ̀ tèmi ká má fi ṣe àṣemọ́ fún wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, abẹ́ kọ́lọ́run wọlá títóbi ẹ̀, kó wọlá anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, kó wọlá ìfẹ́ tó ní sànnábì. Gbogbo ń tá a fẹ́, Ọlọ́run jọ̀ọ́ dákun ṣe fún wa. Èyí tá a fẹ́ láburú, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o. Ọlá títóbi Ọlọ́run. Mi ò ní pẹ́ lórí prógrámù yìí. Ẹnìkan ló send nǹkan kan sí mi ń sìn. Wàláì, ẹnìkan ló send nǹkan kan sí mi ń sìn. Wọ́n ní ẹni yẹn ń jẹ́ ǹdà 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 ní tí mo rí leléyìí o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ajísọlá Ọlámilékan Ṣéwù, ẹ wo ohun tó ń gbé nípa mi. Ajísọlá Ọlámilékan Ṣéwù, ní tó gbé nípa mi rèé o. Wọ́n kọ síbẹ̀ sí wípé, "Breaking news: Dr. Alfulani of Sebilo Najat has been dragged to magistrate court in Lagos." Aleykum salam. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ni mò ń kí o. Ẹ wo tó gbé nípa mi. Ajíṣọlá Ọlámilékan Ṣéwù, ó ní, "Breaking, breaking: Dr. Alfulani of Sebilo Najat has been dragged to magistrate court in Lagos." Irọ́ ni o. Ajíṣọlá Ọlámilékan Ṣéwù, wàláhì, mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Mo wá lọ, mo ṣàwá lọ wo who is Ajíṣọlá Ọlámilékan Ṣéwù yìí. Nígbà tí máa lọ sórí péjì ẹ̀, ó ń rèé, òun àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, àtọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ tó gbé dání lélẹ́yìí. Wọ́n ní péjì kan náà ń jẹ́ Àwòdì Òkè tí fi irọ́ náà ń pa. Irọ́ ni. Ẹ̀yin náà wò, ẹ wò, ẹ wo ọmọ kékeré, ọmọ kókó tí ń bẹ lọ́wọ́ ìyàwó ẹ̀. Ẹ wò ìyàwó ẹ̀, ẹ wò ó náà, ẹ wò ó. Ó lọ gbé pé wọ́n drag mi lọ sí magistrate court lẹ́kọ̀ọ́. Ẹ wò báyìí. Mo wá lọ page ẹ̀, mo wá rí i wípé nínú àwọn tó jẹ́, ó ti máa, ó máa ń share ọ̀pọ̀lọpọ̀ fídíò àwọn èèyàn. Ó wà nínú àwọn tó share Asobur School, ó share ẹ̀. Waziri Lábíàjì, ó tún share fans of Yese Alunaka. Ó pọ̀ nínú àwọn nǹkan tó share dáadáa. Ok, mo tún rí kan, The Prophecy of Malam Yusuf Adépọ̀jù Ọlátúndé Ọlámbíwọn nínú kan. Mo tún rí òun náà ló tún, ó tún gbé yẹn náà. Ó ṣáà gbé oríṣiríṣi àwọn nǹkan ló ti gbé. Ah, mo wá wò pé Ajíṣọlá Ọlámilékan Ṣéwù, mi ò mọ ẹ́ rí o. Wàláhí, wọ́n ní madrasa tó ẹni tó wọ́n ní eléyìí tó tiẹ̀ wá ṣe yìí, ó ṣe dáadáa bẹ́ẹ̀. Eléyìí tó ṣe yìí, ó ṣe dáadáa. Ajíṣọlá Ọlámilékan Ṣéwù, ó ṣe dáadáa. Magistrate court tán bá gbé mi lọ.
Máa fẹ́ kó wá ṣàlàyé ẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tí mo fi lọ magistrate court? Wá ṣàlàyé ẹ̀, wá ṣàlàyé ẹ̀. Ṣàkí gbogbo orí burúkú tẹ́jọ́ ń ṣe látijọ́ yìí, ìbá yín dá sí kankan. Mò ń bá tèmi lọ jẹ́jẹ́ ni. Gbogbo dáadáa tẹ́jọ́ ń ṣe láàrin ara yín. Èèyàn ń bú mi gan, èèyàn ń bú mi lásán gan, mi ò fèsì. Èèyàn ń bú mi lásán gan, mi ò fèsì. Nígbà tó jásí pé ọba tó ní mí fúnra ra mi ń bá mi fèsì fún yín. Ó gbé fọ́tò mi, ó gbé ní ọ drag mi lọ magistrate court. Ẹ̀yin náà wò fáǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Mi ò mọ ẹ́ rí, mi ò rí ẹ rí. Mo rèé o. Ajíṣọlá Ọlámilékan Ṣéhù, Ajíṣọlá Ọlámilékan Ṣéhù. Kìíní ẹ̀ rèé o, ìwọ rèé, ìyàwó ẹ̀ rèé, ọmọ ẹ̀ rèé. Ìwọ rèé, ìyàwó ẹ̀ rèé, ọmọ ẹ̀ rèé. Magistrate court tán drag mi lọ, mo fẹ́ rí o. Ẹ ṣòtìyé òun rèé, profile picture ẹ̀ rèé, Ajíṣọlá Ọlámilékan Ṣéhù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ rí, gbogbo ẹ̀yin aláníyàn dáadáa tẹ́ ń pè mí ń rèé. Ìmọ̀ rí o, fake news ní nǹkan tó gbé o, àmọ́ àwọn tó jù wá lọ wọn ò bá wa dá sí. Eléyìí ò sí nínú máa mọ́ kúńtà màbú bá ń bá iná nurse. Ní tí mo mọ̀ dájúdájú ni pé bó ṣe lè wù káwọn èèyàn fẹ́ràn rẹ tó, sátẹ̀jídùn màrí dọ̀nọ́fsìn yòókèrè kábílẹ̀ àsábàbí. Èèyàn ò rẹ́ nìkan nínú comment ẹ̀. Ẹ wo nínú comment ẹ̀ táwọn èèyàn tó wá ń comment nígbà tó gbé o ní wọ́n drag mi lọ sí magistrate court. Àwọn èèyàn wá ń comment ń bẹ̀ wípé for what, for what reason? Nasiru Bello, ẹ̀yin olórí burúkú báyìí, Nasiru Bello àbí kí lorúkọ rẹ ṣe? Ah, auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ìdẹ̀kẹ́ fẹ́, ah, no wàhálà. Okay. Àwọn nǹkan wá ń béèrè ń bẹ̀ pé for what, for what reason? Oríṣiríṣi àwọn èèyàn ń béèrè ń bẹ̀. Ó dẹ̀ lọ gbégbékúgbé nípa mi. Ajíṣọlá Ọlámilékan Ṣéhù, kò sí tó kàn mí pẹ̀lú àwọn péjì kan tẹ́ ló gbé wà bí àbí nǹkan kan yẹn. Mi ò mọ̀, èmi ò tẹ́ pé péjì kan wà tó ń exist tó ń jẹ́ Wàbíyà, torí pé kí ló lè fa èmi àti ẹni tó ń jẹ́ Wàbíyà yẹn papọ̀? Kí ló lè fa wá papọ̀? Kí ló lè fa èmi àti ẹni yẹn papọ̀? Kí ni tó jọ dà wá papọ̀? Kò sí tó jọ dà wá papọ̀. Mi ò mọ̀ rí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ rí tẹ́ pè mí, fake news ni o, fake news ni o. Ajíṣọlá Ọlámilékan Ṣéhù, thanks so much. Àwọn tó ní wá wọn ò bá wa dá sí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwọn tó ní wá wọn á bá wa dá sí. Ọlọ́run á gbà fún wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, irọ́ ni wọ́n pa o. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o, kò sí tó jọ bẹ́ẹ̀ o, kò sí tó jọ bẹ́ẹ̀ o. Àwọn ń ṣe fàájì wa lọ ní ṣé wọn pé every Friday là ń ṣe program lórí rédíò ní Kwara, nílọrin, ní Sobi FM. Àìtún máa ṣe lálẹ́ yìí. Tèmi ìbá ti lọ sí Ìlọrin, àwọn ọmọ tí wọ́n á ṣe wọ́n pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Bí Ọlọ́run ṣe fáwọn alágbára mọ́ làwa ṣe ń ṣe mọ́ nínú Islam. Ẹnìkan ò kí mọ̀ ṣe tán. Kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó gbàdúrà wa. Ẹ̀ inú ni bí ni ẹ mọ̀ yí pé ló jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan wípé máa máa kún ta máa bú bá ń bá iná nas. Bó ṣe lè wù káwọn èèyàn kí wọ́n fẹ́ràn rẹ tó, ẹ sátẹ̀jídùn màrí ìdáná sin yókèrè kábílà sábàbí.
Èyàn ò rẹ́ nìkan tí ó kàyé tiẹ̀ láì nídìí. Oríṣiríṣi ilẹ̀ ti ṣe. Ṣé Olúwa Yusuf Ọlásùnkànmí Sábìù, gbogbo ẹ̀yin olóríire, oríṣiríṣiríṣi ilẹ̀ ti ṣe. Ẹ̀yin ibi tí a ṣe ṣe mistake rèé tí ò tí nǹkan tí ò ok. Àwọn èèyàn, ok, àwọn nǹkan kọ́ bẹ́ẹ̀. Ok, Oyinda Bablo, ok, ẹ mọ̀ dáadáa bẹ́ẹ̀. Ah, that's good, alhamdulillahi. Wo ó Oyinda Bablo, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní message lórí messenger mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fún mi ní message lórí messenger mi. Ọlọ́run á gbàdúrà wa, yóò yọ́nú sí wa, ojú òsì ní tiwa lágbára títọ́ Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe tó, bẹ́ẹ̀ ṣe ṣe tó, bẹ́ẹ̀ ṣe purọ́ tó, bẹ́ẹ̀ ṣe ṣe gbogbo oríṣiríṣiríṣiríṣiríṣi irọ́ tẹ̀ pa fúnra ara, Ọlọ́run kókó gbà fún yín, kò sì lè gbà fún yín, torí wípé ṣáàhùn ṣàmùsílẹ̀ ayáfa, bóòrùn bá fẹ́ yọ, ẹnìkan ò lè dọwọ́ bóòrùn báyìí pé kó má yọ. Kò sẹ́ni tó lè dọwọ́ bóòrùn pé kó má yọ. Ọlọ́run á wọlá àánú ẹ̀. Gbogbo ẹ̀yin olóríire tí ẹ fẹ́ràn Ọlọ́run lára wa, ojú ò ní tì yín tọmọtọmọ. Gbogbo àdáwọlé yín, àdọ́kànlé yín, Ọlọ́run á jẹ́ kó yọrí sí dáadáa. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, gbogbo ẹ̀yin tó join wa, ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi báyìí ni pé ẹ jọ̀ọ́, ìwọ náà bá mi share program yìí torí tọ́lọ́run. Bá mi share program yìí. Gbogbo ọwọ́ tó bá bá mi fi share ẹ̀, ò ní fi mọ sàárì ọmọ, ò ní mọ sàárì ọmọ, ò ní mọ sàárì ọmọ, ò ní mọ sàárì ọmọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Sheikh Abdullahi Abiri òkè, Sheikh Abubakar Adéwuyì, gbogbo yín ni mo kí o. Nurudeen Oketade, ẹnìkan ló lọ gbé bàbá Abiri, ẹnìkan lọ gbé ni, ó lọ pa, ó lọ gbé pékúpé ni. Ó ní Ọlámilékan Ajíṣọlá, Ọlámilékan Ṣéwù ló ń jẹ́. Àwùjọ àwọn olóríire, don't worry. Ajíṣọlá Ọlámilékan Ṣéwù, ó lọ gbé wípé breaking news, ó gbé fọ́tò mi, ó ní Dr. Alfulani of Sebilu Najat has been dragged to magistrate court in Lagos. Lórí irọ́, kò sẹ́ni tó gbé mi lọ kóòtù rí, èmi lèmi tó gbé yàn lọ kóòtù. Kò sẹ́ni tó gbé mi lọ kóòtù rí láyé. Kí ni mo fà tí wọ́n á gbé mi lọ kóòtù láì jẹgbì láì gbogbo? Èmi ni mo tó gbé yàn lọ kóòtù, èmi ni mo gbé èèyàn lọ kóòtù kó tó di pa settle out of the court. Kọ́lọ́n lọ́jọ́ ẹni kó ṣàánú wa, kó dúró tì wá. Bàbá Ṣé Abdullahi abéèrè bó ṣe rí nìyẹn o. Ó dà pé tí oore ńlá kan bá ti ń bọ̀ fún mi, oore kan dẹ̀ ń bọ̀ nìyẹn, ló máa ń mú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ló máa mú dání. Ajíṣọlá Ọlámilékan Ṣéwù, ó ṣe, Ọlọ́run á gbà fún wa lórí ẹ̀. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Gbogbo ẹ̀yin olólùfẹ́, àdúrà wa gbà lágbára Ọlọ́run. Láwọlọ́wọ́lá kò wọ́ta illa billahi al-aliyyil azim. Bablo, ẹ dákun, ẹ chat mi lórí kí náà ń gborúkọ ẹ, lórí messenger mi, ẹ chat mi lórí ẹ. Lágbára Ọlọ́run, àdúrà wa gbà lágbára Ọlọ́run. Salamu alaykum wa rahmatullahi. Sulaiman Dáre Ẹdun ẹ, salamu alaykum wa rahmatulahi wa barakatu. Àbí o, àbí o, Abdulsalam Idaya, Amidat Yakub, gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wọlé, gbogbo yín ni mò ń ṣàdúrà fún. Yusuf Ọlátúnkànmí Sábìù, Wallahu khairul makirin. Lókè ìgbà tẹ́yìn ò bá tí ì kú, oníranran àwọn nǹkan náà ni ó máa dìde. Ìwọ ló nígbà fọ́ta o, ìwọ ló nígbà fọ́ta o. Ẹ mọ̀ pé àwọn kan wà lórí social media yìí, wọ́n ti lọ relegation. Ẹ notice, àwọn kan ti lọ relegation lórí social media yìí, wọ́n wá ń wá nǹkan máa fi jí jáde padà ní tẹ́ ń rí yẹn. Àwọn kan ti wà, ẹ má jà sọ̀rọ̀ jù. Àwọn kan ti wà, wọ́n ti lọ relegation, wọ́n ti sọ oríṣiríṣiríṣiríṣi, wọ́n wá wá òkú ayé ni wọ́n wá ń tó fẹ́ fi dìde padà. Sayida Alima Ilale Amam, wọ́n wá ń wá tó máa fi dìde padà.
Àmọ́ irọ́ ni, kò jọ ọ́. Irọ́ ni, torí pé ọ̀nà tẹ́ ẹ gbà dìde tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀nà tí ò dáa náà ni. Aláì, ọ̀nà tí ò dáa ni. Ọ̀nà táwa gbà dìde táyé gbà má wa, ọ̀nà ká ṣàánú àwọn èèyàn ni. Ọ̀nà tọ́pọ̀lọpọ̀ Ọlọ́run ní káwọn èèyàn gbà kí wọ́n fi mọ̀ mí láyé, ọ̀nà ká máa ṣàánú àwọn èèyàn bọ́ọ̀lù ń ṣe fún wa lágbára mọ́. Kò dẹ̀ sí 100% perfection o. Ẹ lọ gbé oríṣiríṣi fídíò mi tẹ́ bá ti tọ́ bá ti fi bú mi rí, ọ̀ tọ́ bá ti fi sọ̀rọ̀ mi tí ò da, ẹ tún gbé, ẹ tún máa post ẹ̀, mo tún popular sí ní bá. Ẹ wo àwọn ọmọ kéékèèké tó máa ń kọrin, ọmọ kan tí ń kọrin jò ní pẹ̀lú ẹnìkan tó ń bára wọn jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n ń búra wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn kò yí ṣé mo kò kí ń yí àwọn èèyàn. Jẹ́ kí n sọ logic ayé fún ẹ. Tó bá ń bú ẹ, tó bá ń bú ẹ, tó bá ń bú ẹ, ah, wọ́n gbé fọ́tò rẹ̀ ń bí o, wọ́n gbé fọ́tò rẹ̀ ń bí o, wọ́n gbé fọ́tò rẹ̀ ń bí o, ó máa ń jẹ́ kí àwọn èèyàn kán mọ̀ ẹ́ sí ni. Ó máa ń jẹ́ káwọn èèyàn kan ṣe kí ni, kán mọ̀ ẹ́ sí ni. Ọ̀tá ẹ ló máa polówó ẹ fáwọn tí wọ́n ṣe ẹ lóore. Ọ̀tá ẹ, Sanni Kazeem, ẹ má worry, ẹ má worry. Ọ̀tá ẹ ló máa polówó ẹ. Ọládìrúgbọ̀ Muyideen, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Mo ń delete àwọn comment kan yẹn ṣáà, má worry, ẹ má worry. Mi ìfẹ́ kán hold anybody látara comment. Ó yé mi ju gbogbo tẹ́ntẹ́ nǹkan yẹn lọ, but ẹ má worry. Wàláhì, ọ̀tá ẹ ló máa, oh, Nurudeen, ẹ̀yẹn má worry sẹ́. Mò ń delete comment yín torí mi fẹ́ kán hold yín fún nǹkan kan. Ṣe understand? Mi fẹ́ kán hold anybody pẹ̀lú comment. Ṣe understand? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wá ń wò mí lénìí yìí. Wàláhì, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì súnmọ́ wa lénìí látara pé wọ́n ń bú wa ní ẹjọ́ Alfulany yẹn gan, ta ló ń jẹ́ bẹ́ẹ̀ gan? Lẹ́lòmíì dórí platform wa ni wọ́n lọ́mọdé ní ni wọ́n lọ́mọdọ̀la. Ọ̀tá ẹ̀ ló máa polówó ẹ fún ẹni tó máa ṣe ẹ́ lóore. Àtúbà yẹ pé gbogbo tí wọ́n sọ látijọ́ yìí, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ni, Sẹ̀bí Nàjàtì ò ní ṣẹ́kù lé ní. Àwọn ni wọ́n ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́, àwọn ni wọ́n ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run tó dá wa ò sọ bẹ́ẹ̀. Ẹ mọ iye tá a pín? Ṣé mọ iye tí mo pín nínú Ramadan tó lọ yìí ní 2025 Ramadan? Gbogbo ẹ̀ mọ̀lá ṣó. Ṣé ẹ rí kárí kankan sọ? Wọ́n rí kankan sọ. Ah, kò wó wa ní o, kò rí kankan fún wa lọ́wọ́, ó ṣe kíní kan o, kò ṣe gbá o. Wọ́n rí nǹkan kan sọ lórí ìyẹn torí pé a pín 32,500,000 for 30 days. A dẹ̀ ń show everything lójoojúmọ́ báyìí. Nígbà tí wọ́n rí nǹkan kan sọ mọ́, wọn ò pé kí làwọn tó sọ o. Ta la gbọ́ má bí wọ́n gan? Àwọn fẹ́ má gbọ́ má bí wọ́n gan. A plan pẹ̀lú agbọ́ má bí wọ́n ni, a máa gbọ́ má bí wọ́n ni. Ìyẹn náà tún gbé jáde. Wọn àtún rí ti oní ẹ̀ẹ́dùn gift sọ, wọn rí sọ. Tágbọ́n má bí wọn tún gbé jáde. Tágbọ́n má bí ọba tún lọ tán báyìí nísìnyí o, agbọ́ bí wọ́n lókùn tó tún gbé jáde. Amẹ̀bọ Kwara, you are welcome, sir. Flashback TV, ẹ káàbọ̀. Ó ní wípé ṣé o rí, kò sí bí wọ́n ṣe bí challenges yẹn bó ṣe lè máa bọ̀ tó tiẹ̀ ni pé ìwọ ṣáà ní focus, máa bá tiẹ̀ lọ. Ṣé mi tó yẹ pé bá a ṣe parí àwẹ̀ 2025 tí mo ti lọ sí hajj báyìí, tí mo ti dé láti bẹ̀rẹ̀ ìrìn Ramadan 2026, kọ́lọ́njú bá wa láyé, kó má bá wa nínú sàárè. Ramadan 2026 a máa bẹ̀rẹ̀ ní February. A ti bẹ̀rẹ̀ ìrìn ẹ̀ báyìí, a ti bẹ̀rẹ̀ ìrìn ẹ̀ báyìí. A ti tún pe àwọn èèyàn, a ti ń wọlé tó àwọn èèyàn lọ báyìí, tọ́dẹ̀ ti ń dá wa lóhùn. Àwọn nǹkan tá a tún wá pè tó tún dùn wọ́n, tó tún pè wá fúnra wọn. Ṣé bẹ́ẹ̀ lèmi ò tún wá ráyè kínní? But tó bá parọ́ mọ́yàn, tó gbé news tí ò dá ń pa yàn, kéèyàn tètè ṣe kínní, kéèyàn tètè gbé jáde. Àmẹ̀bọ̀ Kwara, Ọlọ́run ló ṣe, èmi kọ́. Kéèyàn gbèrú eléyìí jáde fún mi. Ajíṣọlá Ọlámilékan Shehu, Dr. Alfulani of Sabil Najat has been dragged to magistrate court in Lagos. Gbogbo ẹni tó bá rí News yìí lórí social media, irọ́ ni o. Gbogbo ẹni tó bá rí news yìí lórí social media, irọ́ ni o. Gbogbo ẹni tó bá rí news yìí lórí social media tán gbé yìí, fake news ni o, fake write up ni o. Ẹni tó dẹ̀ gbé rèé, ẹni tó gbé rèé, ẹni tó gbé rèé, Ajíṣọlá Ọlámilékan Ṣéhù, òun nìyẹn, ìyàwó ẹ̀ nìyẹn, ọmọ ẹ̀ nìyẹn, òun ló gbé news yẹn o. Rò pé gbogbo ayé rí i. Àwọn tó ní wá, wọn á bá wa dá sí o. Magistrate court tán gbé mi lọ, kí ni mo ṣe tí mo fi lọ bẹ̀? Kí ni fọ́tò mi ń wá lọ́wọ́ rẹ tó fi wá rò pé in tó rorò mí nìyẹn? In tó rorò mí ò nìyẹn o. Tí mo níyàwó, tí mo lọ́mọ, tí mo lẹ́bí, tí mo lára, tí mo lọ́mọ ọmọ, tí mo ní family, tí mo níjọ, mo níjọ lẹ́kọ̀ọ́, mo níjọ nìbàdàn. Kò wá sí òòró dáadáa rò mí ju eléyìí lọ. Àwọn tó ní wá, wọn á bá wa dá sí. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ yín ò ní dàrú. Tó bá máa yàtọ̀ fún yín, yóò tún máa dà sí ni. Bó bá yàtọ̀ fún yín báyìí, dídá ni yóò tún máa dà sí. Ma min tawaqqufi min salami fa ila al-amami ila al-amam insha Allah wa rafa'nahu makana aliyya. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣé o, ó dàbọ̀.